Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Kán múyàn lórí ọrùn ọwọ́ gidi ni wọ́n ti mú ẹ. Ọrùn ọwọ́ gidi ni wọ́n ti mú ẹ. Hello, jẹ́ tún ṣe nìṣó síwájú. Ẹ̀yin tèmi, ẹ voice note àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́. Ẹ jẹ́ ká tún mú báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap. Mi ò rí power tapping rárá ní TikTok. Ẹ má kàn jẹ́ pé kákan jò máa wù wá inú kí chat wa kó lè strong náà ní wípé kí ni kẹ́ ẹ bá wa power tap. Bá a bá gbé àwọn panelist wọlé, tá a bá gbé panelist wọlé, tí yóò bá ti ṣe pé kí ni, tí yóò bá ti dùn, tí yóò bá ti strong, ẹ ní lè gbọ́, ẹ ní lè gbọ́. Okay, now ẹ jẹ́ ká níṣọ. Ẹ bá mi power tap Facebook, ẹ bá mi ṣe kíni. Joy Jay-Z, mo kí yín. Ọlànàbí, mo kí gbogbo yín pátápátá, mi ò fi anybody sílẹ̀. Ẹ máa bá mi tag àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ yìí, ẹ máa bá mi tag àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ yìí. Ìyálóde, ó balẹ̀ jẹ́, ó bọ̀nà jẹ́ o, ó wú ọ̀run ṣùnṣùn bíi pé ò ní kú mọ́, ó wú ọ̀run ṣùnṣùn bíi pé ò ní kú mọ́. Ó wáá fi ẹ́ ṣe ajogún ifá, òun ò ní kú. Ẹni tó fi sílẹ̀ ńkọ́? Èló ló bá lè gbà lọ́wọ́ Dọ̀kásì tó fi ń ba ojú àwọn ọmọ ìlú Ìjẹ̀bú jẹ́? Ìwọ náà ṣetán, ó dáa pọ̀n. Gbogbo yín nínú ibẹ̀ yẹn, ẹ wá, ẹ ti mọ̀ wípé Dọ̀kásì ò ń ṣe ọmọ Ìjẹ̀bú. Ẹ̀yin náà ẹ wo nǹkan tó wà lórí kinní yìí. Ǹjẹ́ ṣé Dorcas Adésọyè ṣóun lẹ kọ síbẹ̀? Tí n bá ṣe wípé ìyálóde yìí, gbogbo ibi tó smart sí, ibi owó lásán ni. Ṣebí surname tí oníkálukú yín ń jẹ́, ṣe bóun lẹ̀ ń fi sí orúkọ yín? Kí ló dé tí orúkọ eléyìí ò ṣe edit mọ́? Kí ló dé tí orúkọ tó ní surname òun, kí ló dé tí ò ṣe kíni, kí ló dé tí ò jáde nínú orúkọ ẹ̀? Ẹ bèrè pé ṣé ó rí marriage ni? Ọkọ tó fẹ́, nọ́ọ̀sì ló bímọ fún, wọ́n ti depart. Àwọn ọkùnrin tó dẹ̀ kù, ó ń ṣe cyber fucking ni. Àwọn ọkùnrin tó kù, ó ń ṣe cyber fucking ni. Ẹ̀yin ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́, ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹni tẹ́ ẹnu wà láàrin yìí, ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ wípé ó ní issue pẹ̀lú àwọn Nigeria Police? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Ìjẹ̀bú, tẹ́ ẹ wà nínú kínní, tẹ́ ẹ sọ̀rọ̀ fitafita, ọ̀rọ̀ tí n bá sọ tó bá jẹ́ pé ó ti ta bá yín, ẹ mọ̀ pé kéèyàn tó yọ ìdọ̀tí nínú ráìsì, ṣe mọ̀ pé á le díẹ̀. Ẹ má bínú. Ẹ̀yin tẹ́ ẹ ṣe bí ọmọ ọkọ nínú kínní, tẹ́ ẹ wò wípé à Dọ̀kásì máa gbé yín wá ta máa bú yín, ẹ má bínú. Ẹ má ṣe kíni, ẹ má bínú. Ń bọ̀, ẹ má bínú.
So now, ẹ jẹ́ ká mú báyìí. And ẹ̀yin ẹgbẹ́ Adésọyè, ẹ má jẹ́ kó di ọ̀la tó jẹ́ pé wọ́n máa fi ojú burúkú wo gbogbo àwọn family tó nálùbáríkà. Òun ni wọ́n pe ẹbí Adésọyè. Ẹbí tọ́nú ó dà, òun ni wọ́n pe ẹbí Adésọyè. Kí Madam Jẹ́ẹ̀kì kọ́ máa lọ the same thing tí wọ́n ń ṣe lọ́ndà àwọn ẹbí bàbá àbèjì, kò ń ṣọ̀wọ́n tí Dọ̀kásì tó ń ṣe lọ́ndà ẹbí àwọn bàbá àbèjì, tí wọ́n bọ́ ṣe ń bọ́ lọ́wọ́ tó ń bọ̀ rùkà náà ni wọ́n ń ṣe. Kò sí ẹni tó ń jẹ́ orúkọ tí wọ́n fún Dọ̀kásì nínú ẹbí yẹn, ṣùgbọ́n wọ́n ń lé information mú. Tí wọ́n bá ti sọ, wọ́n máa lọ ibi tí wọ́n fẹ́ lọ yẹn, wọ́n á ní kó lọ síbẹ̀. Wọ́n ti pe àwọn yẹn, wọ́n ti bá wọn sọ̀rọ̀ níbẹ̀ tó bá ti dé, débi wípé àwọn yẹn náà ara wọn gbọ̀n, débi pé wọ́n mú wọ́n ń tọ́ka wípé nígbà tó fẹ́ lọ ṣe investigation, ẹ gbọ́ ń bí wípé báwo lọ́ ṣe mọ̀ nípa wọn ń bọ̀. Meanwhile, wọ́n ti sọ fún wọn. Ẹ má jẹ́ ká fọ́ pàlọ́pọ̀lọpọ̀, mo lè má pẹ́ ẹ́ lórí show yìí. Ń bọ̀, ẹ má bínú. Ṣó ti yé? Now, ẹ̀yin rẹ́gbẹ́rẹ́gbẹ́, gbogbo yín, mo ní iná wọn tó wá sórí Facebook mi, orí TikTok mi bí mo rọ́ wọn kan tó wá síbẹ̀ lánàá, tó wá view kíní mi. Mo dẹ̀ wò, mo rí pé gbogbo yín ẹ dùn wò lójú, ẹ dùn bá rìn, yàtọ̀ sí ìyálóde yín agbẹ̀yìnbẹbọjẹ́ tó jẹ́ pọ̀rọ̀ tiẹ̀ nìkan ṣo ló ń yé. Abayé jẹ́ bọ̀rùn jẹ́ níyàlóde yín nítorí owó. Ó ta odindi Ìjẹ̀bú nítorí owó. Ó ta odindi Ìjẹ̀bú nítorí owó. Kí ni Dọ̀kásì ń wá kiri? Kí ló wá dọ́dọ̀ yín? Inú àwọn nǹkan tó bá dọ́dọ̀ yín, mo ti post ẹ̀ sórí Facebook. Ó wọ aṣọ yín wá fi jà ní tó fẹ́ ṣe nìyẹn. Mo sọ fún yín pé Dọ̀kásì tó bá torí pé òun fẹ́ ṣe kí ni, òun fẹ́ win ní ship point, ó lè ná 1 billion. Ó pèyè wípé kí ship point yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ kó ti tán. Ó pèyè. Mo kí yín gbogbo yín, gbogbo yín tẹ̀ ń wo TikTok pátápátá. Lady Peace, mo kí gbogbo yín, mi ò fẹ́ ẹnì kankan sílẹ̀ láìkí. Ẹ̀yin rẹ́gbẹ́rẹ́gbẹ́, ẹ̀yin rẹ́gbẹ́rẹ́gbẹ́, ẹ gbọ́ fídíò yìí.
Okay. Do you know what I think will make sense? Nǹkan tó lè solve wàhálà tó wà nílẹ̀ yìí. Tó ń bá mú bírú gbogbo àwọn tó yẹ kó support, bí àwọn ọba, bí àwọn governors, bí àwọn senators, bí àwọn bóyá kan, bóyá bí irú Buhari yẹn, tó ń bá mú kan nu ọmọ ẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ fèmí ṣe torí mi ò kúkú wà lù yẹn. Anyway, I'm not interested kẹ́ kó ṣì dànù. Tó ń bá mú kan nínú ọmọ ẹ̀, bóyá tó ń bá gún ní ẹ̀, tó ń fún ní bóyá bí ọ̀bẹ kan fi gé orí ẹ̀ dànù, kán mú kan nínú àwọn bí àwọn ọba yẹn, kán mú kán gé ẹsẹ̀ kan nu wọn dànù, kán mú kan nínú bóyá bí àwọn bíi vice president, kán yọ ojú èèyàn kan nu wọn, kán mú kan nu wọn, kán mú nu ilé wọn, kán kàn burn ẹ̀ down, kán kàn ṣe. Ẹ rí i pé by the time they start doing that to them, ẹ rí i pé there will be solution to the problem tó wà nílẹ̀. When is Nigeria going to move forward? Ẹ wò, kí ló dé? Ṣé Nàìjíríà yẹn nìkan ni? Look at Ghana.
Hello, ẹ̀yin rẹ́gbẹ́rẹ́gbẹ́, ìyálóde, ìkà ni ẹ o.
Tó o bá èèyàn bá dẹ̀ ti jẹ ìjẹkújẹ jù, ọ̀hún ó máa ń pààyàn, ó ti jẹ ọ̀hún. Ìyálóde, inú voice note yẹn tó wà níbẹ̀, ó wá gbọ́ show wa, ó gbọ́ show wa. Ṣé gbogbo nǹkan táwọn ọmọ ẹgbẹ́ yẹn ń sọ nínú bẹ̀rẹ̀, ṣé wọn ò rí nǹkan kan sọ ni? Ìtìjú gan ò jẹ́ kí wọ́n gan sọ̀rọ̀. Wẹni tẹ́ ẹ gbẹ́fẹ̀ yẹn pọ̀n wọnú ẹgbẹ́ ọba, the same ọba tẹ̀yìn lọ pọ́nlé, the same àwọn ọba yẹn ló ní pé kí wọ́n gé orí, kó gé ẹsẹ̀ wọn. Tó bá jẹ́ pé ńgbà tó sọ yẹn, kẹ́yìn náà ti ṣe kí ni, kẹ́yìn náà ti follow instruction yẹn, kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fún kábíyèsí wa tí ó tá àdẹ̀mọ̀ pé kò ní ṣẹlẹ̀ láéláé ẹ, torí pé ẹ̀yin ò ń ṣe ọmọ àlè. Ǹjẹ́ ṣó máa ríbì kan wá join ní yín débi pé ẹ fẹ́ lọ pọ́n kábíyèsí lé? Hello, ẹ tún gbà.
Okay. Do you know what I think will make sense? Nǹkan tó lè solve wàhálà tó wà nílẹ̀ yìí. Tó ń bá mú bírú gbogbo àwọn tó yẹ kó support, bí àwọn ọba, bí àwọn governors, bí àwọn senators, bí àwọn bóyá kan, bóyá bí irú Buhari yẹn, tó ń bá mú kan nu ọmọ ẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ fèmí ṣe torí mi ò kúkú wà lù yẹn. Anyway, I'm not interested, kẹ́ kó ṣì dànù. Tó ń bá mú kan nínú ọmọ ẹ̀, bóyá tó ń bá gún ní ẹ̀, tó ń fún un ní bóyá bí ọ̀bẹ kan fi gé orí ẹ̀ dànù, kan mú kan nínú.
Hello, ẹgbọ́n tó sọ láàrin yẹn, ó dá violence lẹ̀. Ó wá ní òun ò tiẹ̀ kú ní bóun ṣe ń ṣe yẹn, òun ò kúkú nílùú yín wá. Nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí nìyẹn. Ó ní ẹjọ́ jẹ́ ní Nàìjíríà, ṣùgbọ́n ó ṣe kí ni, ó sá lọ sí UK, ó jump bail ní UK lọ sí UK because ẹ̀yin ẹgbẹ́ tó kù, òun la ṣe sọ pé mo tọrọ ìdáríjì lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ mọ̀, torí nǹkan téèyàn ò bá mọ̀, téèyàn bá ti dájọ́, kọ́lọ́hún dáríjì yàn ni. Ìyálóde ló mú Dọ́kàsì wọlé tí ò jẹ́ kí gbogbo yín mọ̀, tó ti gbé aṣọ lé lọ́wọ́, tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti gbé aṣọ lé lọ́wọ́, ó ti bà nǹkan jẹ́ nítorí ní tó fẹ́ jẹ. Ìyálóde ń campaign fún gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ tẹ́ ẹ̀ fẹ́ gba tiẹ̀ wípé ó fẹ́ máa ràn yín lọ́wọ́. Ó náà máa Dọ̀kásì ò ní ẹnu lórí social media láti help ara ẹ̀ ju wípé kó gba báárà. Òun wá náà fẹ́ help yín, òun máa gbé yín, òun máa broadcast yín. Ẹ jọ, Dọ̀kásì gan wà nínú ìṣòro, òun gan lọ gba broadcaster ni. Kí ló fẹ́ broadcast nínú yín? Mo wá like kan nínú yín, ó ní ẹ ti lórúkọ tẹ́lẹ̀, kí lẹ tún fẹ́ wá orúkọ fún? Ṣórúkọ orúkọ ti Dọ̀kásì ṣó dáa ni? Ó ti gbé yín sáyé ń sìn yín. Báwo lẹ ṣe rí sí? Torí ẹ̀yin ò mọ ìtumọ̀ bó ṣe náà máa gbé yín sáyé, inú ayé tó máa gbé yín sí òun náà ni.
Àwọn bí àwọn ọba yẹn kán mú, kán gé ẹsẹ̀ kán nu wọn dànù, kán mú kan nínú bóyá bí àwọn bíi vice president, kán yọ ojú èèyàn kan nu wọn, kán mú kan nu wọn, kán mú nu ilé wọn, kán kàn burn ẹ̀ down, kán kàn ṣe. Ẹ rí i pé by the time they start doing that to them, ẹ rí i pé there will be solution to the problem tó wà nílẹ̀. When is Nigeria going to move forward? Ẹ wò, kí ló dé? Ṣé Nàìjíríà yẹn nìkan ni? Look at Ghana.
Now, ṣé Nàìjíríà nìkan ṣo ni? Nàìjíríà ló ti wá joyè o, àbí arapa part Nàìjíríà kọ́ ní Ìjẹ̀bú wà ní? Hello, arapa part Nàìjíríà ṣóun kọ́ ní Ìjẹ̀bú wà? Ẹ̀ẹ́, àwa máa sọ eléyìí ń sìn ti Facebook, màá lè máa mú ti Facebook. Ẹ fún mi ní bí i 1 minute, torí ó lè wá flag ẹ lórí show yìí, torí tá a bá play ẹ̀ bí àwọn TikTok á gbọ́. Ẹ má bínú, 1 minute, ẹ má bínú. Mò ń bọ̀ kí n bá yín wá "I'm with my àlè yẹ". Ẹ gbọ́ ẹni tí wọ́n ló ń ní bíbáyìí, àní fún yín lófo, àní ṣe kí ni, àní fún yín lófo, àá máa fún yín. Ó yẹ gbélé ẹ̀yin tẹ́ ẹ ní ó fẹ́ ọkọ, Àwọn tó ń lọ báyìí package ilé tẹ̀ ń mú lọ, àwọn tó ń lọ báyìí fi nǹkan há wọn lọ́wọ́ ní pé kẹ́ sọ wípé ọmọ wa ní ń bí, ọmọ wa ní ń bí, ó yẹ gbọ́.
Complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn. Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
Hello?
Tẹ́ sọ lánàá.
I have not met Dorcas before.
Lánàá, lánàá. Can't complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
Hello, ẹ̀yin rẹ́gbẹ́rẹ́gbẹ́ Ìjẹ̀bú, ẹ̀yin rẹ́gbẹ́rẹ́gbẹ́ Ìjẹ̀bú, I will call you together. So tó bá kúrò níbì kan, kẹ́yìn tó kù kẹ́ ẹ má lọ ṣe kíni, kẹ́ ẹ má lọ gọ̀. Ibì kan ló ti kúrò tọ́wọ́n ilé tí wọ́n fi fi olè ojú kòkòrò owó tí wọ́n fi gbà. Ó ní òun, ó ní, "I'm marriage woman, I still have àlè here." Ẹ̀yin Ìjẹ̀bú, ṣé bẹ́ẹ̀ ń ṣe ń ṣe nìyẹn? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin team yìí, gbogbo yín ni mo rí tẹ́ ẹ fine pátápátá, tí mo dẹ̀ mọ̀ wípé nǹkan tẹ́ ẹ ní lé yín ó tẹ́ yín lọ́rùn. A máa bọ́ sórí voice note o, ṣùgbọ́n ẹ jẹ́ ká sì kọ́kọ́ gbọ́ báyìí ná, kẹ́ ẹ lè mọ̀ kọ́rọ̀ tá à ń sọ kó lè wọ̀ yín létí.
Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
Hello?
Tẹ́ sọ lánàá.
I have not met Dorcas before.
Lánàá. Can't complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn. Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
Hello?
Tẹ́ sọ lánàá.
I have not met Dorcas before.
Lánàá, lánàá.
Tí mo sọ, Máa gbọ́.
Sọ nìyẹn.
Mi ò tí ì meet Dorcas rí tẹ́lẹ̀. Mi ò dẹ̀ tí ì meet ìwọ náà rí tẹ́lẹ̀.
First time gbogbo wa.
Exactly. And then mo fẹ́ meet Dorcas kí lè mọ kí ni nǹkan tá a fẹ́ ṣe. What èèyàn wo ló like nínú àwọn méjèèjì? Ibi tó bá like ibẹ̀ lèmi máa fi sí. You understand?
Yìí lè ṣe máa.
No, yẹyin lẹ understand me, because mo ń sọ fún Dorcas pé I am not saying that Alujo should not come here. I'm just saying we cannot sleep on the same bed for now. You can come, you can go.
No, it's not going to be going.
Uh-uh.
You've been sleeping on the same bed, so that will continue.
If it's going to continue, and I said it's okay, I will go home and I will be coming back. I swear to God, I have no problem with that. And I said it to you in my message. I said, "Dorcas, I have no problem with that."
Èmi àti ẹ̀fọ́ ọkùnrin wa lánàá.
Ẹ máa gbọ́.
Okay, so my maybe I'm hungry.
It's not because of that.
I'm not hungry.
We cannot sleep on the same bed together because of that.
I'm not hungry.
We cannot, no problem with that. And I said it to you in my message. I said, "Dorcas, I have no problem with that."
Èmi àti ẹ̀fọ́ ọkùnrin wa lánàá. Okay, so my maybe I'm hungry.
It's not because of that.
I'm not hungry.
We cannot sleep on the same bed together. Why? Because I wanted to let something stand. And ìjà àlùjọ náà ni mo jà pé so that we will know our stand. I don't want you to just be hanging in there with somebody and you don't know where you stand, Dorcas.
Nǹkan tí mi sọ ṣe lọ́dọ̀ tó wá ń sọ yẹn kò wá ń ṣe, kò wá ń ṣe.
No, I'm in the picture right from the time, my love.
Ọ̀rọ̀ yìí wá ń ṣe.
My dear, I am in the picture. And that's why I sat down with you and I spoke to you about Nas.
Ẹ ọ̀rọ̀ yìí wá ń
I said, don't
Hello, ẹ̀yin rẹ́gbẹ́rẹ́gbẹ́, orúkọ wo lẹ gbọ́ tó jáde ńbẹ̀ yẹn? Hello, orúkọ wo lẹ gbọ́ tó jáde tó yàtọ̀? Àwa kọ́ la tó sọ̀rọ̀ inú ibi tó ti ń sọ̀rọ̀ pẹ̀lú kíni, pẹ̀lú àlè. Ẹni tẹ́ ẹ gbà ó lè dúró ìyàwó tó lè, ó tún fẹ́ yàn àlè, kò lè jẹ́ wọ́n náà wọ́n pẹ̀lú àlè, ó tún fẹ́ dúró lẹ́gbẹ̀ẹ́ èèyàn kó tún máa dó, kó máa bóun sùn lẹ́gbẹ̀ẹ́ èèyàn. And àwa ti wá rí ẹ̀yin olóyè kan tán ní bẹ́ẹ̀ ṣe jẹ́ jẹ́ obìnrin yẹn, wọ́n ní ẹ̀ ń ṣe yùnkíyùnkín. Ẹ̀yin tẹ́ ẹ mọ́ra yín, mi ní mẹ́sàn yín. Ẹ̀yin olóyè mẹ́ta kan, ẹ̀yin olóyè mẹ́ta kan, ẹ̀ wọ́n ní ntọ́kùnrin àtobìnrin ń ṣe, wọ́n ní ẹ̀yin obìnrin mẹ́ta kan, wọ́n ní ẹ̀ máa ń ṣe, but àwọn ò ní mẹ́sàn yín.
Cars.
Bá ìjọ mọ́ra wa ní ẹ̀bá tẹ̀jẹ́ ká ní
No, mi so ìgbà la fẹ́ mọ́ra wa.
Ẹni sùúrù ẹ̀ bá tẹ̀jẹ́.
Mi ò ṣe kan tó bá mo act bí ẹ̀gbọ́n láàrin ẹ̀yin méjèèjì.
Ṣé ẹ máa gbọ́ ṣẹ́ nìkan tẹ̀ ṣe?
If I never hated Alujo and I see mi ò sọ́là náà.
Àsìkò tẹ ṣe òun ni o. Tó bá yẹ pé.
Ó lè má jẹ time tẹ fẹ́. But this is the No.
Ẹ jẹ́ kí gbogbo wa ká tẹ̀ mú ara wa ká wá jọ wá kóra wa.
Ṣáà tí ilé mọ̀ wá ara wa tó àtijọ́ wà.
Àti
Ìwọ ló fẹ́ lọ́lé, mo dẹ̀ ní òkè Àlùjọ, go home. Èmi á lè ní time nítorí tó lọ́lé lèmi pẹ̀lú Dorcas tó ní discussion together, and it doesn't have to be your business. Any business, any discussion tó máa ní pẹ̀lú ìwọ, òun ṣe business Dorcas. Any business, any discussion tó máa ní pẹ̀lú Dorcas, kò ń ṣe business títí ẹ. And nǹkan tí mo sọ fún ẹ kò ń ṣe nǹkan tó bad, Àlùjọ. I've never said anything bad.
Nǹkan tẹ̀mí sọ ni pé ṣẹ́rí ìgbà yìí gbé ọ̀rọ̀ yẹn, ó ti jọ kó ti mú ìfura kan náà.
No, kò sí ìfura kankan bẹ́ẹ̀.
Báyé ẹni plan mi.
At all.
Báyé ní boyfriend mi lè fẹ́ fún Dorcas, mi ò kí ẹ. Kò jẹ́ pé ẹni tí lè fẹ́ fún.
At all.
Lọ́sọ̀ọ̀sẹ̀.
Now, ẹ̀yin rẹ́gbẹ́rẹ́gbẹ́, ìyálóde, gbogbo eléyìí náà nìwọ náà ti gbọ́, but àbòsí owó tó fẹ́ gbà. Wọ́n ní orí ni ẹja ti máa ń bàjẹ́. Ẹ̀yin kan tó ti ra iye yín pẹ̀lú owó, kò jẹ́ kẹ́ ẹ lè ṣe kíni, kò jẹ́ kẹ́ ẹ lè sọ wípé à wá, àwọn ò gba eléyìí o. Ẹ̀yin olóyè dẹni, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ló sọ pé irọ́, ṣùgbọ́n torí pé kíni, nítorí nǹkan tí ẹ fẹ́ jẹ. Àwọn ọmọ ẹgbẹ́ sọ pé tó bá jẹ́ tó owó tó ń ṣe kíni ni, àwọn kan ti ń fowó lẹ̀ gan nínú ẹgbẹ́, kò ń ṣe ní, kò ń ṣànà, kò ń ṣe Dorcas ló máa ṣẹ̀ṣẹ̀ sọ pé nǹkan tóun máa jẹ leléyìí. Ó yá, ẹ bá mi gbọ́, ẹ bá mi gbọ́ báyìí, ẹ jẹ́ ká mú báyìí.
Ọba níyẹ o, ayẹyẹ lọ́jọ́ gbogbo. Nísinsìnyí, conclusion àmọ́ so àti lọ àti dé báyìí. Ìyálòde, ẹ̀ ń sọ pé ẹ jẹ́ kọ́ wọn tó àwọn screening committee kan lọ kan ṣe kínní kan. Àti lọ àti dé, wọ́n ti mú sí wàhálà tànà sí ẹ̀ sọ kọ̀ọ̀kan. Àtàárọ̀ náà everybody ti ń sọ, ẹ̀ sọ kọ̀ọ̀kan. Mo tún bàtà mo sọ̀rọ̀ òkè, ẹ jábọ́ sí next agenda, kí ló kù bá ẹ sọ anything. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kó dìgbà tó máa máa drag yín, tó máa máa pè é pé àyálòdì bọ́ta kẹ́ tó máa bọ́ta. Ẹ máa bọ́ta, ẹ wá sọ pé àkọ́tẹ́ ẹ̀yin ẹgbẹ́ ní kẹ́ ṣe lẹ̀ ṣe lára àwọn kọ́lá ní kẹ́ ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó bá wà important, a lè sọ pé ẹ ní sùúrù, ẹ jẹ́ kó nọra wọn paná kẹ́ tó bọ́ta rárá o. Torí ọ̀rọ̀ tó ń drag yìí, ó wà very very important. Ẹ ẹ̀ jẹ́ sọ kankan. Even àtìgbà tí wọ́n ti drop VN last ngbà ẹ̀ tán ti sọ̀rọ̀, tí Balógun ti sọ̀rọ̀, tí everybody ti sọ, ẹ̀ sọ̀rọ̀ kan lọ́rọ̀ yìí láti gbà ẹ̀ dì ní. Ọ̀rọ̀ tẹ́kọ̀ọ́ ń tẹnu mọ́ pé ẹ jẹ́ káwọn screening committee lókè àti tí lọ́sìn wọ́n ti mé sí wà látànà, ó yá, kí lẹ fẹ́ ṣe sí ẹ sọ anything. Dìsín náà ẹ sọ kankan, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí ìbá sọ̀rọ̀ bó ṣe wà yìí sìn, a lè wù fi ọ̀rọ̀ yìí láti èní títí di ọ̀la. Dájúdájú bí ṣe ń pọ̀ wọ̀n èèyàn pé kọ́ máa sọ̀rọ̀, ẹ lọ́pọ̀ gbọ́ wọn kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe máa máa pé ẹni tó rọ̀ ọ̀rọ̀ náà tẹ máa máa fún lọ́kàn balẹ̀ pé má worry. Àṣẹ ló bá ń pa nǹkan tí bá sọ náà máa ṣe. Má sọ kankan, máa wo ohun tí ẹ kò dé yẹ kó rí bẹ́ẹ̀, because tẹ bá ń ṣe bẹ́ẹ̀, tẹ bá ń sọ fẹ́ nìyẹn, ẹ mú àwa tó kù, ẹ ti fẹ́ yẹ kẹ́ni yẹn máa hate wa, ẹ fẹ́ sọ wá di ọ̀tá ẹni yẹn ni. Ẹ fẹ́ sọ wá di ọ̀tá ẹni yẹn ni. Because ẹ̀yin lè ń fẹ́ nìyí lọ́kàn balẹ̀. Tẹ́ ẹ bá fún lọ́kàn balẹ̀ nínú sápì tẹ́ni yẹn ṣe nígbà yẹn, mo rí níbẹ̀ torí ẹ ti fara yín fẹnu sọ pé ó máa jẹ fine, ó máa ra aṣọ mi, ó ṣe pé nígbà tẹ́ni yẹn máa táìpù ọ̀rọ̀ síta tó bá tẹ̀ pé bí n ti ẹ̀dẹ̀ lọ school, bí n ti ẹ̀ ṣe kankan, ìwọ̀nba kékeré mo ṣáà rí ibẹ̀ tó kọ́ síbẹ̀ pé òun máa ra aṣọ mi, òun máa san fine kìíní kan kìkan. Ó wọ̀n pé ẹ̀yin ilẹ̀ ló ń pè ẹ̀ ń fún lọ́kàn balẹ̀ ni.
Ṣé ń gbọ́?
Fine, ó tún wá rí bẹ́ẹ̀ nìyẹn. Ẹ wá wà àtìgbà tá a ti sọ̀rọ̀, ẹ sọ kọ̀ọ̀kan, ẹ sọ kọ̀ọ̀kan, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe lẹ ṣe wá bí pé má worry, nǹkan tí bá ṣàtìgbà tí àti bá máa sọ báyìí máa fa délé ni, ẹ máa fa délé ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Láyé ò lọ báyìí o, ìyáálé ò lọ báyìí o. Wàhálà ìsí ilẹ̀ rántí, ẹ ti gbàgbé àtẹ̀yìn, ẹ ti gbàgbé. Ah, It is well.
Ẹ kì í pọ̀ sí. Mo fẹ́ pọ̀ sí ẹni. Ẹ má bínú, mo fẹ́ pọ̀ sí.
Ọba ni o.
Ok.
Okay. Ẹ má bínú.
Yeah.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ kú bó ṣe ń lọ.
Yes ma.
Ẹ kú sanitation tẹ́ ń ṣe lórí cyberspace wa.
Ọlọ́run ni.
Nítorí irú wọn lọ́lọ́run ṣe dárú àwa yìí. Nítorí wọn náà ni Ọlọ́run ṣe dárú ẹ̀yin báyìí. Káwọn máa tọ̀, kọ́ máa dọ̀tí ẹ̀, àwa á máa gbà, á máa fọ́ mọ́. Báwa ṣe wà ń bí ni. Mo gbọ́ VN kan ní ìtarí lórí igbá náà ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé wọ́n ń há owó nínú ẹgbẹ́ yẹn? Ẹ máa dá mi lóhùn, olóòtú.
Ẹ nínú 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 VN kan ń bẹ̀, mo gbọ́ bí tí ó dà.
Ṣé wọ́n máa ń há owó nínú ẹgbẹ́ yẹn? Ẹ ṣé wọ́n máa ń há owó, wọ́n máa ń fún wọn lówó ń bẹ̀?
Wọ́n ń fún wọn lówó nínú ibẹ̀ yẹn.
Ọ̀n há owó.
Ẹ̀ hàn há owó, but ìgbà tó di ọ̀rọ̀ Dorcas, ó di wípé
Ó ti ẹ má
Ó ti yé.
Ṣé wọ́n máa tó pé tó bá ti gbàyàn wọnú ẹgbẹ́, ṣé wọ́n máa há owó?
Ọ̀n há owó.
Yes or no, sir?
Ọ̀n há ọ̀n há owó, ọ̀n há owó.
Wọn kì í há owó.
Bẹ́ẹ̀ni.
Okay. Àwọn èèyàn ló máa ń ná owó nínú ibẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Àwọn tó bá.